In southwest Nigeria, weddings, coronations, and other important ceremonies are hardly complete without the use of Aso Oke. Aso Oke, also known as Aso Ofi, is a short form of Aso Ilu Oke, meaning clothes from upcountry. This unique fabric hails from Iseyin, a town in the countryside of Oyo State. Many families in this rustic town are weavers, a tradition passed on from generation to generation. It is rare to find any Iseyin native that grew up in the town who does not know how to weave Aso Oke.
Àwa la ní iṣẹ́ yìí, iṣẹ́ yìí táwọn bàbá wa ti jìyà fún tipẹ́ ni. Wọ́n ta sì mọ iṣẹ́ takuntakun tí wọ́n ti ṣe lé lórí. Ọlọ́run ti gbàdúrà wa púpọ̀ níbi iṣẹ́ aṣọ wa yìí. Kò fẹ́ẹ̀ sí ìlú ní gbogbo àgbáyé tí wọn ò fẹ́ mọ̀ wípé Ìsẹ́yìn ló ní aṣọ òkè gẹ́gẹ́ bí mo ti sọ.
According to the town's customs, learning how to weave starts from the age of 8 and 10 years. Some of these weavers have different educational qualifications, ranging from SSC to master's degree.
I firstly graduate at Federal College of Education, Special Oyo, Special Oyo.
Síbò. Ọ̀yọ́. Okay.
That is why I obtained my NC.
Okay. Okay.
So after that, I proceeded to Ekiti State University, where I obtained my BA in English.
In English.
Yes, yes.
Okay.
So gbogbo àwa tí a wà níbí báyìí náà, ẹni tó ní tó kéré jù náà ló ní bóyá NC.
Hmm.
So gbogbo fún a ní lọ́ọ̀yà láàrin wa.
Okay.
So yes, alẹ́ ní tó ṣe law láàrin wa.
Wọ́n tún ṣe law. Ah, really?
So it's not around. Alẹ́ ní tó ṣe law láàrin wa. Iṣẹ́ yìí kì í ṣe iṣẹ́ olóorun, kì í dẹ̀ iṣẹ́ táwọn èèyàn máa fi àǹgbà tí mo ti ń ṣe ìkàwé àbí nǹkan kankan. So fún tó ń fún wa láǹfààní gan láti lè jẹ́ pé ká tún kàwé sí i lọ rẹpẹtẹ ni. Fún wa láàrin wa yìí gan tó láwọn tó tún ṣe masters láàrin wa tó jẹ́ pé iṣẹ́ yìí náà ni.
Fibers used to weave the cloth were made locally decades ago, but in this modern time they are now sourced from neighboring states. Apart from synthetic fibers imported for the special traditional cloth, weaving of Aso Oke, according to oral documentation, is as old as Iseyin. The fabric is entirely hand-woven, usually by men. However, it is not unusual to find women weaving it. The fabric used to have three classifications: Sanyan, Alari, and Etu, but they now have modern names such as baby computer, carpet, damask, wire to wire, and basket.
Àwọn aṣọ òkè tí a sì ń sọ yìí, wọ́n pé oríṣiríṣi. A ní sányán, a dẹ̀ ní àlàárì. A ní àwọn tí èyí tí wọ́n ń hun nígbà ayé àwọn bàbá wa nígbà tí aṣọ kọ́kọ́ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n èyí tí ó wà nísìnyí, àwọn ohun ìgbàlódé náà ni àwọn ohun tí a fi ń ṣe ìṣe rẹ̀. Tí èèyàn bá wo èyí tí mò ń hun lọ́wọ́lọ́wọ́ yìí, tí èèyàn gbé sí ẹ̀gbẹ́ èyí tí àwọn bàbá hun ní ayé àtijọ́, ìyàtọ̀ wà níbẹ̀ díẹ̀ nítorí pé ohun tí a fi ń ṣe wọ́n ó yàtọ̀ díẹ̀ síra wọn. Èyí tí à ń hun lọ́wọ́ yìí ti ìgbàlódé ni. Wọ́n máa ń pè ní baby computer.
The difference in the three types of Aso Oke has always been color. The Etu is denoted by dark blue stripes, Sanyan is cotton brown with white stripes, while Alari is crimson. Most of the Aso Oke woven in Iseyin are sold in big markets and shops in Lagos, Ede, Ibadan, and outside the country. Next time you wear any lovely piece of Aso Oke, it may just have come from the small town of Iseyin.